Báyìí ni ètò ìbúra tí wọ́n ṣe fún àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso tuntun ti ẹgbẹ́ RATTAWU ní ìpínlẹ̀ Ògùn, èyí tí Ìdòwú Rotimi ti iléeṣẹ́ Paramount FM Abẹ́òkúta jẹ́ alága nígbà tí ó wọlé nínú ìdìbò tí wọ́n dì, èyí tí ó borí akẹgbẹ́ rẹ̀ Adéwọlé Bámgbóṣe ti iléeṣẹ́ OGTV pẹ̀lú ìbò 26 sí ìbò 24. Nígbà tí Àánúolúwa Táíwò ti iléeṣẹ́ NTA Abẹ́òkúta tí ó wọlé láláì ní alátakò gẹ́gẹ́ bí igbákejì alága àti Gbémisọ́lá Adéníyì tí ó wọlé gẹ́gẹ́ bí ayẹ̀wé owó wò. Àwọn olùdarí ẹgbẹ́ RATTAWU lápapọ̀ ilé wa tí wọ́n ṣe kòkáárí ètò ìdìbò náà gba àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò náà níyànjú wípé kí wọ́n kó gbogbo àwọn ọmọ ẹgbẹ́ yòókù mọ́ra kí wọ́n sì máa tẹ̀síwájú nínú ìdàgbàsókè ẹgbẹ́ náà. Nígbà tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó ṣe kòkáárí ètò ìdìbò náà fún ìdìbò èyí tí ó yọrí sí rere pẹ̀lú àlàáfíà, àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso tuntun náà ṣe ìlérí láti ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìjọba àwa-arawa. Àwọn tí ọ̀rọ̀ kàn nínú ètò ìdìbò ọ̀hún rọ ẹgbẹ́ ọ̀hún wípé kí wọ́n fi tọkùnrin àti ti obìnrin sí ipò tí ó yẹ nínú ìṣàkóso ẹgbẹ́ náà ní gbogbo ìpele lórílẹ̀‐èdè yìí.